Ẹ̀yìn oṣù 6 yìí Elizabeth lóyún. Ọlọ́run rán áńgẹ́lì Gabrieli lọ ìlú Násárẹ́tì ti ìpínlẹ̀ Gálílì, ọ̀dọ̀ ọmọbìnrin mọ́ndíá kan ìyẹn orúkọ rẹ̀ ń jẹ́ Màríà. Ìyọ́ jẹ́ àfẹ́sọ́nà ọmọkùnrin kan ìyá ń pe Jósẹ́fù, ọmọ ọmọ Dáfídì. Áńgẹ́lì náà sì wá ọ̀dọ̀ rẹ̀, á sọ fún pé rí, máa yọ̀, ìwọ yìí Ọlọ́run ṣoore ọ̀fẹ́ rẹ fún, Olúwa Ọlọ́run wà pẹ̀lú rẹ. Àmọ́ ọ̀rọ̀ náà dá ọkàn Màríà rú púpọ̀, ó sì bẹ̀rẹ̀ sí bira rẹ̀ pé rí kí lekú náà lè túmọ̀ sí. Àmọ́ áńgẹ́lì náà sọ fún pé rí, má ṣojo Màríà, nítorí pé rí Ọlọ́run ti ṣoore ọ̀fẹ́ rẹ fẹ́. Wò ó, àìpẹ́, ẹ̀ lóyún, a máa bímọ ọkùnrin yóò máa pe orúkọ rẹ̀ ní Jésù, ònìyàn nílá ní máa jẹ́. À á sì pè í ọmọ Ọlọ́run yóò ga jùlọ. Olúwa Ọlọ́run á fún ìtẹ́ Dáfídì, baba ńlá rẹ̀. À á sì wá jọba érí àwọn ènìyàn Ísírẹ́lì títí láéláé, ìjọba rẹ̀ sì ní lópin. Màríà sọ fún áńgẹ́lì náà pé rí, kí má ṣẹlẹ̀ sí, nítorí pé rí ọmọbìnrin mọ́ndíá, ìyẹ́ kò ì mọ ọkùnrin ni mo jẹ́. Áńgẹ́lì náà sọ fún pé rí, ẹ̀mí mímọ́ á bà lé rẹ, agbára Olúwa Ọlọ́run yóò ga jùlọ á sì ìjìbò yẹ. Ìtorí rẹ̀ là máa pe ọmọ mímọ́ yóò máa bí ọmọ Ọlọ́run. Wò ó, Elizabeth, ọ̀kan náà àwọn ẹbí rẹ̀, ìyẹ́ gbogbo ni ti rò pé kò lè bímọ. Ìpọ́ ọdún ẹ̀tẹ̀ ti lọ tó, ó ti lóyún oṣù 6. Ìyẹn túmọ̀ sí pé kò sí ohun yóò ṣòro ṣe fún Ọlọ́run. Màríà sì sọ fún áńgẹ́lì náà pé rí, ìránṣẹ́ Olúwa ni mo jẹ́, gbogbo ohun yóò sọ, kó wá ìmúṣẹ mi ipò ọ̀sọ́ sí. Áńgẹ́lì náà sì fún Màríà lẹ̀ lọ.